Ẹgbẹ́ àwọn ọmọ mi tí mo rán lọ níjọ lánàá nísìnyí tó lọ sílé Ifẹ̀, mo kí gbogbo àwọn akíkanjú, mo kí kábíyèsí Ọ̀jájá, bàbá àgbà. Bàbá yẹn ń gbọ́ mi dáadáa. Mo dẹ̀ kọ́ máa adjust. Mo sọ fún kábíyèsí pé a nídìí wọn kọ́ máa lọ sí party púpọ̀, ẹ jókòó sínú palace. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe party, ẹ rán ọ̀pá yín, ẹ rán níṣẹ́, ẹ̀yẹn jókòó sí palace, ẹ jókòó, torí King Charles, tó bá máa mú King Charles jáde, á jẹ́ pé occasion tó lágbára ni. So mo kí kábíyèsí Ọ̀jájá the Second, bàbá àgbàlagbà. Masbi ló máa sọ bẹ́ẹ̀, bàbá àgbàlagbà. Àdúrà wa máa gbà, a máa fa kúnkúṣì lé gbogbo wọn lórí ni. Ọbásanjọ́, àwọn ò ní gbàdúrà kú fún un, but bó fẹ́ bó kọ̀ ẹ́, Nàìjíríà máa pín lórí ẹ̀. Olórí burúkú, bàbá òfò tó ní soríire, ikú náà ló máa padà pa gbogbo yín. Àwa generation yóò dé gbà fún yín sẹ́. Ọbásanjọ́ máa lè ìwọ ní Nàìjíríà ò ní pín. Ẹ máa gbọ́dọ̀ yẹn nísìn. Sáré ṣoúnjẹ àwọn ọmọ mi náà ni. Oi, oi, kí ló dé? What phone? But you're watching the TV. You can't use the phone and be watching the TV and stop screaming. You want ó fẹ́ wo TV, ó fẹ́ lo phone. How can you use the TV? Àbọ̀rọ̀ wọ̀nyí nísìn. Gbogbo wọn pátá, gbogbo wọn lọ.